Kó lọ, kó lọ, ìgbà tí ó lọ, kí ló ṣe ẹ́? Kó lọ, kó lọ, ìgbà tí ó lọ, kí ló ṣe? Ah! Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ lélẹ́yìí. Lálàkọ́kọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabarí nǹkan náà rírin. Ọmọ Yorùbá, Olóyè Sunday Ìgbòho tún ti ṣe bẹbẹ. Mo sọ, a máa ń sọ fẹ́yìn èèyàn wa, ẹ̀yin lẹ̀ kì í gbàgbọ́. Abínibí ó yàtọ̀ sábílítì. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sẹ́ni tí ó ń wá nǹkan tó máa jẹ. Ẹni tọ́lọ́run rán láti gba ìran wa yìí là ó yàtọ̀ sí ẹni tí ó gbìyànjú bóyá òun lè rànra òun. At the end of the day, kò tó gbé gẹ̀ẹ́sì. Ọmọ Yorùbá, gbogbo wa la ti gbọ́ wípé àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n ti ṣe ìpàdé tó lágbára, tó nítumọ̀. Wọ́n ti ṣe ìpàdé tó nítumọ̀. Lẹ́yìn tó ṣèpàdé yẹn tán, ọ̀pọ̀lọpọ̀ yẹn lè má mọ̀ ìdí tí Gúnmi tó ṣe wá sí Ọ̀yọ́ State. Mo máa yán lára ẹ̀ fún yín, bó tiẹ̀ jẹ́ pé mo ti sọ̀rọ̀ last video mi, mo ti yan níbẹ̀ bọ̀ mi ì sọ délẹ̀délẹ̀. So nínú fídíò eléyìí sì, ẹ máa gbọ́ bí gbogbo ẹ ṣe jẹ́. Kódà ẹ máa tún gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Olóyè Sunday Igboho. Eléyìí kì í ṣe pé wọ́n ní wọ́n ní o kó yẹ kẹ́ mọ̀ pé máa bí ò nílò AI láéláé kọ́ lọ́ máa mú wa bí ta bá dé yìí. Tá bá sọ fún yín pé aa ní, tá bá ní bb ni. Ọmọ Yorùbá, àwọn Fúlàní wọ́n ti ń sá korobá korobá. Ó yà yín lẹ́nu, ó shock èmi náà. Now, a gbọ́ àwọn information kan. Mo dẹ̀ ti pè àwọn bàbá wa lórí àwọn information yẹn, wọ́n dẹ̀ ti fún wa ní èsì tá a fẹ́ yà. Àwọn bàbá wa, ọba aládé, látòrí bàbá wa Ọba Olúgbọ́n, ikú bàbá yèyé, Ọba Rashidi Ládọjà, ọba orílẹ̀ Kémta, ọwọ́ ajérò, tí bá rántí ṣá, báyìí rántí orúkọ wọn, màá máa dárúkọ ẹ̀ fún yín. Paríparí ẹ̀, bàbá wa Ọ̀nìrìṣà, Ọba Adéyẹyè, Ọba Ògúnwùsì, àrólé Odùduwà, ọ̀rìnkílẹ̀ mí tìtì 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 tìtì. Àwọn bàbá wa ti jẹ́wọ́ ọmọ kọ́ o, wọ́n ti ṣe ohun tá a fẹ́ o. Tí n bá níná ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà o. Àwọn bàbá wa ti pe ìpàdé tó nítumọ̀. Kódà bàbá wa Olóyè Sunday Igboho gan, wọ́n tú. Ọmọ Yorùbá, máa ń sọ fún yín pé ẹni tọ́lọ́run bá fi hàn, ẹ̀dá kan ò lè fi pamọ́. Ẹni tọ́lọ́run bá dẹ̀ fi pamọ́ tàbí tí ó bá fẹ́ jẹ́ káyé rí, ẹni yẹn ò bá máa ná 500 million nínú struggle tá à ń ṣe yìí, ó kàn ṣe dànù ni ìgbà tó bá ṣe sí the right place. Àwọn bàbá wa bá bàbá wa Olóyè Sunday Igboho sọ̀rọ̀, wọ́n ní kó jọ̀ọ́, kó má wà wọ́n níran. Àwa tá wá jẹ́ ọmọ sí bàbá wa Olóyè Sunday Igboho, àwa fún àwọn bàbá wa lésì wípé ẹ̀yin náà mọ̀ pé kí olúwa mi Olóyè Sunday kó wà lórí ìyàwó wọn lọ́wọ́, tó bá gbọ́ pé kọ̀ọ̀kan ṣe ọmọ Yorùbá, ó máa dìde lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo ayé ló mọ̀ yẹn. Gbogbo ayé díẹ̀ ló mọ̀ wípé a tó fi iṣẹ́ ogun rán ni wọ́n. Jagunjagun yàtọ̀ sólú ọdẹ. Jagunjagun ó yàtọ̀ sí janujanu. Confirm, mo sọ fún yín. Bàbá mi Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá Professor Banji Akíntóyè àtàwọn ìgbìmọ̀ tí wọ́n jọ ń tukọ̀ movement yìí, wọ́n ṣèpàdé pẹ̀lú àwọn bàbá wa. A ní kọ́kọ́kọ́ lọ bá Tinubu, kọ́kọ́kọ́ yọ wọ́n tẹ̀dí orí Chief Sunday Igboho kúrò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bá yẹn ní à Sunday má worry, wọ́n tẹ̀lé orí ẹ̀ yìí, wọ́n tẹ̀dìwé lásán ni, kíníkan kìnìkan ẹgbẹ́ àpò àwòkọ àní kò rí bẹ́ẹ̀.
Wọn ò l'access sí account wọn. Tó bá jẹ́ wọ́n tẹ̀lé inú ìwé lásán ni, ó jẹ́ kó lè jẹ́ kó máa gba owó wọn jáde, kó máa fi tọ́jú ra wọn, kó máa fi tọ́jú àwọn ọmọ wọn. Ẹ mọyì ọmọ tí wọ́n nílùú òyìnbó ni tí wọ́n sọ oṣù tó ń sọ gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ṣe freeze account wọn yìí, it speak volumes. Òun ló ṣe ń yà mí lẹ́nu pẹ̀lú àwọn ọ̀nà títí, pẹ̀lú àwọn tí wọ́n ní làákàyè, tí wọ́n ní ọpọlọ, tó ń fi olóyè Sunday Igboho tó fi wé Nnamdi Kanu. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, kò jọra wọn, kò tiẹ̀ fìbí kọ́kọ́ fẹ́ jọra wọn débi tá a bá ní wọ́n jẹra wọn. Ohun tó bá fẹ́ jọra wọn la máa ń ṣì mú. Eléyìí kò tiẹ̀ fìbí kọ́kọ́ tán, ó jìnnà síra wọn gan ni. Tá ń jọ máa kó wá pa níwájú ọmọ akú yányán. Níbi tí Ọlọ́run kẹ́ bàbá mi olóyè Sunday Igboho dé, wọ́n ní káwọn bàbá wa kọ́ ní kọ́ lọ laago pé Sunday Igboho ń bọ̀ nílùú láìpẹ́ yìí. Bí eré bí eré, àwọn bàbá wa àgbà tó sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn bá ń wò pé à Ìgbòho fẹ́ wà níjàre, Ìgbòho fẹ́ ṣàánú wa ni, ó dẹ̀ mọ̀ pé òun nìkan la ní àlẹ́ lòmíì. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn oníṣẹ́ dìde, wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Lálàkọ́kọ́, ẹ̀yin èèyàn wa, kí lẹ rí sẹ́bẹ̀tọ̀ ń bẹ olóyè Sunday Igboho yìí? Ṣé kí bàbá lọ ní àbí kí wọ́n má lọ? Àbí ṣé kí bàbá dúró kí wọ́n yọ wọ́n tẹ̀lé orúkọ wọn kó tó lọ ni? Kí ẹ bá wa ẹ ká pàdé ní comment section. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí lẹ rò pé ẹ kọ́ ṣe lásìkò táwa yìí? Àwa ní kọ́ tó bá tiẹ̀ máa bá wọn sọ anything, kọ́kọ́kọ́ lu agbára wọn láti fi yọ wanted kúrò lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho. Ìyẹn la fi máa mọ̀ wípé tí kọ́kọ́ bá padà tẹ̀yìn yọbọ́ ìfẹ́ jáde yìí, wọ́n á lè dúró tán pa wọn pé àwa là wọn níṣẹ́. Kò tiẹ̀ nídìí pé wọ́n ń sọ already, because tó bá ti yọ wanted, tó bá ti yọ tó ti àwọn bàbá wa, ọba pé àwọn tó ń lu aago. Níjọ́ tí mo ti délé ayé, mi ìrírú ẹ̀ rí. Fúlàní tí ń bẹ̀rù olóyè Sunday Igboho, mi ìríru eléyìí. Ǹjẹ́ mọ́tọ́ ṣe àwọn bàbá wa ní kọ́ lọ máa sọ lórí rédíò? Yes, tí bá ti máa farabalẹ̀ wá àwọn voice note rí, because every day là ń receive text message, audio message. Nọ́mbà wa tá à ń ṣe media ní Yorùbá Nation, àfi media tí ó bá táwọn Yorùbá fi bẹ́ẹ̀ mọ̀. I'm sorry to say that. Àwa tá a jẹ́ frontline media Yorùbá Nation, nọ́mbà wa dàbí customer care line ni, from one call to another, from one meeting to another, from one, kò sáyè. Òun ló ṣe lé ẹni tó bá mú self determination tó mú lókùnkúndùn, ó lè kẹ tó yí èèyàn bẹ́ẹ̀ kò máa tẹnu bọ rẹ̀ káàkiri. Ṣe tó yẹ pé ohun tó wà wájú ẹ̀gbọ́n kò yẹ rí sọ́tán ayé gẹ́gẹ́gẹ́ kóra yín sọ̀hún. Now, àwọn bàbá wọn sọ pé ọgbọ́n ọmọdé ni o. Wọ́n dẹ̀ lọ ṣe signboard, wọ́n gbé fọ́tò olóyè Sunday Igboho síbẹ̀. Mo sì máa next show tí mo fẹ́ ṣe ń sìn ẹ, tí bá parí ilé tí mo tún máa ṣe next sórí channel yìí, mo máa lọ gather gbogbo billboard nǹkan kan tó forúkọ wọn sí, àgbà wọn tí wọ́n lagolo kankan. Tó bá possible gan, tabarẹ́ tó ṣe fídíò ń bẹ̀, máa gbé díẹ̀ jáde bẹ̀ kẹ́rì. Wọ́n bá lọ lu aago nílùú àfi bí èdì fún àwọn Fúlàní yẹn ni o. Wọ́n bá lọ lu aago, ìyá àwọn bàbá Àjàyí tí wọ́n jẹ́ alágo ọba ni òun ṣàwọn pọ̀ sí alágo Fúlàní o, alágo ọba Yorùbá. Wọ́n bá pe kéré o, akílé akágbò akékeré kọ́sà kí gbogbo èèyàn. Wọ́n wá ní àwọn pé bàbá wa Ọ̀nìrìṣà pẹ̀lú bàbá wa Ọ̀nìrìṣà àti gbogbo àwọn ọba tó wà ní Yorùbá, pẹ̀lú àwọn tí wọ́n tiẹ̀ kì í ṣe ọba, tọ́kọ̀ jẹ́ stakeholder, tó jẹ́ state eldermen, tí wọ́n jẹ́ retiree. Wọ́n náà ní kó sọ fún gbogbo Fúlàní tó wà nílùú yìí wípé ìwọ tó bá mọ̀ pé ṣe ọwọ́ ẹ̀ ò mọ́, àwọn Fúláyè láti sìn di àárọ̀ ọ̀la, torí ìrọ̀lẹ́ wọ́n lọ lágbo, pé kó fi fìlú lẹ̀ o, torí pé ọmọ àwọn ń bọ̀. Olóyè Sunday Igboho kò dẹ̀ ń fojú rí Fúlàní tó bá ń jíyàn gbé. Tó bá dẹ̀ rí ìwọ tó jẹ́ Fúlàní tó ń jíyàn gbé, ó máa mọ̀. À ń fàsìkò yìí sọ fún yín pé ẹ jẹ́ kí gbogbo wa ká gbáradì láti wá pàdé bàbá Olóyè Sunday Igboho. Wọn ì tí ì sọ pé wọ́n fẹ́ wá bá wọn jà o, wọn ò sọ pé wọ́n fẹ́ wá fèsì Fúlàní o. Wọn náà kọ́ fẹ́ gbà àlejò wọn nínú ìlú. So therefore, Kí gbogbo ìlú kẹsẹ̀ wọn pín sáàfin nǹkan nǹkan bẹ́ẹ̀ sá. Àfi bíi pé ọba yẹn tọ̀ nǹkan sẹ́nu ni. Nírọ̀lẹ́ yẹn, Ọlọ́run ló mọ ibi táwọn olórí burúkú ti máa ń rí standby ka ẹ̀ ka ẹ̀ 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 standby trailer tó máa bá wọn kẹ́rù, tó máa bá wọn kó nǹkan. Bálágo yẹn ṣe lu aago yẹn tán, tó tún lọ síwájú ń bòmí, tó lọ káàkiri. Nígbà tó máa di ọwọ́ aago 3, 4 òru, Ọlọ́run ló mọ ibi táwọn Fúlàní olórí burúkú yìí tí wọ́n ti rí coaster àtàwọn mọ́tò tí ẹ̀yìn ẹ̀ gba ẹrù dáadáa. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní load ẹrù wọn tí wọ́n tán sá lọ nìyẹn o. Àwọn aráàlú wa bi wọ́n pé ayébò lẹ́ ọ́n náà wọ́n lọ sílé ọdún. Ẹ lọ ilé ọdún látijọ́ yìí, ìsìn ilẹ̀ wa lọ sílé ọdún àbí? Torí pé mọ̀ pé ṣe ọwọ́ yín ò dá, àwọn ò bá dúró. Ah! Òun lèmi ṣe ń wọ àwọn Fúlàní tó ń pe àwọn kan tí wọ́n tó. Gbogbo alágbọ́n nǹkan tí bàbá wa olóyè Sunday Igboho sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí wèrè ọmọ tó ń pè ní Zazu yẹn, wèrè lórin tó ń wí kótó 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 kótó, tó ń sọ nǹkan tó ju ẹ̀ tó, tó ń sọ nǹkan tí ó lè defend. Ọlọ́run ló mẹ́ tó fún àbú ibẹ̀ ní nọ́mbà mi. Presidential bá pè ẹ̀ ló máa gbé bá aláyé sọ̀rọ̀ ẹnìkan máa wọ̀ ibẹ̀ lẹ́sìn mo connect aláyé. Aláyé ní kí ọmọ Yorùbá kọ̀ọ̀kan tó ṣe àwọn làwọn ti dáríjì. Ẹ kẹ́ ẹ̀ rí ideology yẹn pé wọ́n ti forgive in advance. Ọmọ Yorùbá, tá a bá lose opportunity tó wà nílẹ̀ yìí, mi ò pa lè irú ẹ̀ mọ́ o, mi ò pa lè irú ẹ̀ mọ́. Fún díẹ̀ yìí wá ń kọ́, ẹ jẹ́ ká lọ sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa olóyè Sunday Igboho, ẹni táwọn Fúlàní kan gbọ́ pé ó fẹ́ wá kí wa nùlù. Kò dẹ́ ṣe first time nìyẹn o, but eléyìí kan ti yá jù ni. Tẹ́ bá rántí ìkan ṣẹlẹ̀ ní Oǹdó ńgbà kan tó ṣẹlẹ̀ lóńdó, táwọn Fúlàní ẹni tó dájú sọ Oǹdó àti Èkìtì, ṣùgbọ́n tí Oǹdó yẹn bàdì gan, tí wọ́n ní kọ́ lọ lago bẹ́ẹ̀ yẹn náà. Kò lè gbèsè pé àwọn bọ̀, wọ́n kàn ní kẹ́kọ̀ọ́ lọ announce pé àwọn ń bọ̀. Àfi bí àlá, call bá bẹ̀rẹ̀ sí ní wọlé lọ́tùn lósì lọ́tùn lósì lọ pé ẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà ìgbà kan eré kan. Mo ní àgbàdúrà tí ṣe fún wa àmọ́ alágbára Ọlọ́run. Àdúrà náà nìkan máa fi ti bàbá wa lẹ́yìn, ó ti tán. Ọmọ Yorùbá, àwọn bàbá, àwọn lọ́ba lọ́ba tó jẹ́ bàbá wa, wọ́n fẹ́ lè ṣàdúrà ṣe fún àwọn bàbá wa. N tà sọ nìyẹn. Bí adé tó ń ṣe ya wèrè tó, adé tó ń bó ṣe gíran tó, ẹ̀gbọ́n tó sọ lẹ́jọ́ mẹ́ta yìí ni ó ní kí bàbá Tinubu kó bá gbé wanted kúrò lórí ọ̀rọ̀, kúrò lórí olóyè Sunday Igboho, kó lè wá ṣàánú wa. Ó ti wá dé stage débi ń pé àwọn èèyàn ò tiẹ̀ wá pé ọlọ́pàá mọ́, wọn ò pé army mọ́, wọn ò pé DSS mọ́, wọn ò pé anybody. The only person, èèyàn kan ṣoṣo tí gbogbo ilẹ̀ Yorùbá nígbàgbọ́ nínú ẹ̀, àtọmọdé àtàgbà àtobìnrin àtọkùnrin àtàwọn tá à ń sọ̀rọ̀ yìí náà, olóyè Sunday Igboho nìkan ni. Yà ní program tí mo ṣe ní about time táwọn ọmọ OPC tí wọ́n jáde, tí wọ́n tí mọ̀ tán ṣe, tá à ń bá wọn sọ̀rọ̀, ó ti wá yí ọ̀pọ̀lọpọ̀ wọn náà nísìnyí. Ọ̀pọ̀lọpọ̀ wọn kan ti darapọ̀ mọ́ Yorùbá Nation. Yeah, that is the power of truth and integrity. Téèyàn bá ní integrity tó lóòótọ́, tó ń ṣalágàbàgebè, tó wà straight forward, irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò síbi tó máa lọ láyé yìí, á máa jàre, àánú á máa fọhùn fún. Yes, àánú á máa fọhùn fún. Àwọn Fúlàní, torí olóyè Sunday Igboho ni wọ́n ṣe ṣe sùúrù the time tó ṣe sùúrù dé yìí. Tó bá dàbí irọ́, àwọn tẹ bá mọ̀ tó bá wà ní system, ẹ lọ bí wọ́n, wọ́n á ṣàlàyé fún yín. Olóyè Sunday Igboho ló jẹ́ ká agenda wọn wọlé.
Ngbà tí wọ́n lọ ṣèbí gbọ́dọ̀ náà la fi tiwa gbọ́, former governor of Bauchi State àti Alimotu Sheriff, Matawalle, Shettima, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A gbọ́ pé agbésùmọ̀mí ni wọ́n. A gbọ́ pé àwọn ni wọ́n ń fi àwọn tó ń pa wá, tó ń fẹ̀mí wa ṣòfò, àwọn ló ń tì wọ́n lẹ́yìn pé kò sí kankan sẹ́ẹ̀, ìyà ò ní jẹ yín sẹ́ẹ̀, wọn ò lè mú yín sẹ́ẹ̀, tó bá mú yín sẹ́ẹ̀, wọ́n máa fi yín lẹ̀ sẹ́ẹ̀, ẹ̀ ní sunbẹ̀ sẹ́ẹ̀. Ẹ kàn imagine bí olóyè Sunday Igboho ṣe dìde ńgbà yẹn, kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn alágbára, àwọn elite, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, kí paramọ́lẹ̀ máa lọ wájú, kí ṣèbè tẹ̀lé lẹ́yìn, kí èrè wà lápá ọ̀tún, kí ọká wà ní apá òsì, kọ́ wá pọ̀ bẹ́ẹ̀. Bàbá ńlá kú ọdẹ wo ló máa dúró yìnbọn? Kò sí, kò sí ọdún, kò sí babaláwo tó máa, kò sí ọlọ́dẹ tó máa náà fẹ́ yìnbọn mọ́ wọn. Inú kó sàsálà fẹ́mi ẹ̀, tàbí kó lọ sá pamọ́ síbì kan tí ò tiẹ̀ jọbi tó fẹ́ gbà rárá, kó fi bá tiwọn lọ. Àìjẹ́ bẹ́ẹ̀, á dọbẹ̀ ilẹ̀ ńjọ́ yẹn. Kò sí ohun tó fẹ́ fi kún, á dọbẹ̀ ilẹ̀. Olóyè Sunday Igboho dìde. Bàbá ní kí gbogbo ìbá kẹ́ fún wọn ní support. Tẹ́lẹ̀ mò ń blame ẹ̀yin ọba, nísìnyí blame yín mọ́ níwájú Ọlọ́run ọba májẹ̀mú. Ẹni ọba tí bá blame nísìnyí, ó ní nǹkan tó ṣe ni tó hàn sí mi. Yes. Now, bí bàbá wa ṣe dìde ńgbà yẹn, káwá house mi pé gbogbo àwọn bàbá pé kó wọ́n rọ̀gbà yí wọn ká. Ṣé mọ̀ pé automatically ẹ kò ní sí ohun tó ń jẹ́ ìdúnkokò mọ́ wa mọ́lẹ̀ Yorùbá, kò ní sí ohun tó ń jẹ́ wọ́n jí ọmọ Yorùbá gbé mọ́, kò ní sí nǹkan tó ń jẹ́ wọ́n jí lágbájá gbé, wọ́n jí tàmẹ̀dù gbé, kò ní ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá mọ́ sẹ́ẹ̀. Ogun lákàáyé ń gbọ́, Ìgbòho dá mi lójú. Ajé, ah, kí lẹ fi ń ṣeré? Jagunjagun yàtọ̀ sólú ọdẹ. Ẹ gbórúkọ wọn ni Commander General Field Marshal Arólé Odùduwà Ọ̀rìnkìlẹ̀mí títí Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, General actor gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, ọmọjọmọ lọ, aláàánú mẹ̀kúnnù, transformer fún àwọn tí ò níná, fún àwa tá a níná, bọ́ọ̀ tó ń fún wa lómi tómi ẹ̀ ń kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Aláàánú ni bàbá wa. Ṣówó lolúwa mi ń wà ní? Ṣé ipò lolúwa mi ń wà ní? Owó kọ́, ipò kọ́. Kéèyàn tó dé stage tí wọ́n dé yìí, ẹ̀rọ àwọn nǹkan tó fà káàkiri ni tó pè nílé. Ah, ìyà ò jẹ bàbá mi, ìyà ò jẹ bàbá wa olóyè Sunday Igboho ṣá. Ìfẹ́ ló ní sáwà ọmọ Yorùbá. Ìfẹ́ Yorùbá tó wà lọ́kàn wọn, òun ni ò jẹ́ kí wọ́n lè máa wò wá ràn. Ọlọ́run gbọ́, èmi máa ń wà pẹ̀lú wọn every blessed day. Àjọ máa ń wà lójúmọ́ ni látàárọ̀ dálẹ́. So tó bá jẹ́ irọ́ ló gbé dání ni màá ti mọ̀. Bó jẹ́ irọ́ ló gbé dání, màá ti mọ̀. Kàkà kí n rò pé irọ́ ni, ojoojúmọ́ ni mò ń rí ní òótọ́, because mo rí àwọn nǹkan tí wọ́n ń ṣe. From diplomatic meeting to general conference to normal meetings, kò tí ì sí àyè tó máa ní fúnra wọn o àtàwọn ẹbí wọn o. Kò sí yẹn bẹ́ẹ̀ o. Kò sí nǹkan tí bàbá ń rò láyé tó kọjá bí kò ń ṣe bí yóò bá ṣe fẹ́ bọ́ lóko ẹrú. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yìí, ẹnìkan wá sọ kankan, ó ní ẹ ọmọ Yorùbá, Káyé hype Ìgbòho àti hype Chief Sunday Igboho jù, àti ń pè wọ́n nìkan tí wọ́n jẹ́ ọ̀lẹ ní Olóyè Sunday Igboho, ọ̀lẹ ni wọ́n, Gani Adams kì í ṣẹgbẹ́ wọn, kíníkan kìnìkan igbá gan òwájà, wọ́n ṣà ń constitute nuisance. Gbogbo àná la mọ irú àwọn èèyàn táwọn ọmọ yẹn jẹ́. Wọ́n constitute nuisance. Ohun tó dẹ̀ ń ṣe yẹn, wọ́n fi ń kó bá ààrẹ Gani Adams ni, because ẹ̀rí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ la máa ń drag ààrẹ Gani Adams, wípé à ń drag wọn for bad, ká máa ń pè wọ́n ṣàkíyèsí. But nígbà tí wọ́n dẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ìgbàlódé làwọn jẹ́, kò ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò alágbára tó ń jagun, tó ń sókè dilẹ̀, tó ń ṣe páì, tó lè dúró tó bá ń gbébọn bọ̀, tó lè dúró tó gún bá ń bọ̀, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé ká count àwọn out. Wọ́n ṣe fídíò kan, wọ́n lẹ́yìn àtijọ́ pààrọ̀ òkè nídìíjà táwọn bá fẹ́ lọ jagun, gbogbo àwọn àgbààgbà tó wà nílùú tó jẹ́ olóògùn ló máa sọ pé gba ilé, gba ilé, gba ilé, gba ilé, gba ilé, gba ilé, láti fi ṣe ẹ̀ṣí, láti lọ fi ja ogun tí wọ́n fẹ́ jà lájàyè. Indirectly, ààrẹ Gani Adams ń sọ fún wa pé ká dá ogun jọ fáwọn nìyẹn. Bẹ́ẹ̀ mi ṣe rí, àwọn kan máa sọ wípé ẹ ààrẹ Gani Adams, ṣé bàtà lọ fi máa lọ bá Fúlàní jà ní àbẹ́yìn wọn lọ́ máa lò? Àbá OPC ò lè sọ fún wa pé ààrẹ Gani Adams ò ní tools. Ó ṣáà ní iye tá gbọ́, tá gbọ́ mi síbẹ̀, ó ní iye tá gbọ́ tí Jonathan tó fún wọn láti máa fi bá wọn ṣọ́ pipeline. Gbogbo àwọn ẹrù tó rà ń gbà yẹn, ṣé lẹ́yìn ìgbà tí wọ́n ti contract tí wọ́n gbà lọ́wọ́ wọn, ṣé gbogbo iṣẹ́, ṣé wọ́n lọ dà sódò ògùn ni? Ó máa wà lọ́wọ́ wọn, of course. Ìyá, ó máa wà lọ́wọ́ wọn. Ìyẹn náà tó bẹ̀rẹ̀, ó tó bẹ̀rẹ̀ kojú wọn. Ẹni OPC tí ó bá mọ̀tọ̀ tàbí ọmọ Yorùbá tí ó bá mọ̀tọ̀ lá máa sọ wípé ẹ ṣé eyín lọ́ fi máa lọ bá àwọn Fúlàní jà ni? Ṣé wọ́n nílò ọ̀pá ni? Ṣọ́ nílò gbá? Ṣọ́ nílò àwo? Wọn ní kékeré kan, wọn ní kékeré kan. Wọ́n wó yìí náwó sunkún, ẹ̀ wúra yín ní àwòrán ẹ̀yìn ní ẹ̀yìn tẹ́ ẹ̀ ń sọ pé ẹ̀ ń speak fún ààrẹ ni mò ń sọ o. Bàbá gbogbo ilẹ̀ Yorùbá ní ààrẹ Gani Adams. Ṣé tí wàá rí nísìn, bàbá tí wàá confirm ẹ̀ fún wa nísìn pé ká má dúró dé àwọn o, àwa ló lè dúró dé wọn mọ́. Tí ó bá ṣẹni tó sọ̀rọ̀ sí Adé tó ń sọ àwọn Miss Adé tó ń ìyá wa yẹn ń sọ àwọn ọ̀rọ̀ kan, wọ́n ní ẹ wọ́n fi gbogbo nǹkan tán láì fi gbà, wọ́n fi jà ààrẹ nǹkan nǹkan mẹ́rin ṣá, pé at the end of the day wọ́n ní wọ́n pààyàn nílé. Ààrẹ Gani Adams ti sá lọ sí Canada. Mi sọ pé ó rí bẹ́ẹ̀, Adétóun ló sọ bọ̀ ẹ̀bọ̀. Èmi ò tí ì nígbàgbọ́, mi ì tí ì believe èrò Ààrẹ Ọ̀nà Kakanfò. Not just that o, wọ́n tún wá jẹ́ national leader OPC Gani Adams section, torí wọ́n ti ní ọ̀pọ̀lọpọ̀ reform ti wà, reform wà, oríṣiríṣi ló ti wà nísìnyí OPC. Tẹ́bàdẹ̀ wọ àwọn bàbá Adésọpẹ́, bàbá Adésọpẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn bàbá yẹn jẹ́ ká wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn dúró tán. Tó bá ti yá Gbòho, ó ti yá àwọn, anytime, any day. Ẹjá tún pàtẹ́wọ́ fún àwọn bàbá wa ilé ẹ̀kan sí wọ́n ṣe léyìí. Mo máa ń sọ yínníyínní kẹ́ni lè ṣe míì. Téèyàn bá ṣe ọkàn lè ní tí ò dúpẹ́ lọ́wọ́ ẹ̀, tó bá dọ̀la kò ní ṣe méjì. Tí wíwọ̀ bẹ́ẹ̀ ò bá ṣe méjì, tí ó bá ṣe kankan débi tó máa ṣe méjì, àwa ẹ̀ náà la túbọ̀ máa bu ẹni tó bá ṣe. Ẹ jẹ́ ká ṣe kí ni, ká kọ sára sí i kó tó wá débẹ̀ yẹn. Fídíò kan wà tí mo fẹ́ play fún wa níbi tí àṣírí Sultan Sokoto àtàwọn kọ̀ọ̀kan ti tú. Ah, wọ́n ti múná lọ o. N ta dẹ̀ ń sọ lílé kẹ́yìn yẹn wa kẹ́ support wa kára generator káríjì kan ọmọ. Ah, mo dẹ̀ fẹ́ play àwọn evidence kọ̀ọ̀kan fẹ́yìn yẹn wa o, kí n wo ìṣàjíbù tó bá máa ṣiṣẹ́. Ah, ok.
Ok, ìṣàdìbò yìí, ah, ó dẹ̀ máa tó kú. Mi fẹ́ tàn, tí bá fẹ́ sùn lálẹ́, mo máa ń tàn. Tó bá mú lọ lálẹ́, ah, kẹjọ ẹ rápà lórí fídíò mi. Gbogbo evidence yóò ní ṣe play mọ́ báyìí. Ẹ ṣé, God bless you all. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rí personally, kẹ́ contact mi, màá send ẹ̀ sí yín.